Iṣẹ́ tí mo mú wá fún wa lónìí, òun ni ìṣọ́rí àti awẹbidànù. Ìṣọ́rí àti awẹbidànù. Ṣe rí, nígbà míì wà, àwọn nǹkan oríṣiríṣi máa ń ṣẹlẹ̀ nínú ayé ẹ̀dá tí a kì í fura sí. Àwọn nǹkan míì tún wá wà tó máa tún wá ń ṣẹlẹ̀ tá a máa rò bí ẹni wípé mo kú ti ṣe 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 ṣe, kò kú ṣiṣẹ́, jọ̀ọ́ jẹ́ kí n dákẹ́. Ẹ má jẹ́ ká dákẹ́. Ṣé rí, tí a bá dákẹ́, tí ara wa máa bá wa dákẹ́. Ẹ wò ó, ní ọjọ́ nígbà yẹn láyé àwọn bàbá wa, wọ́n máa ń pòwe kan, wọ́n á ní babaláwo ò mọ ìgbà tó máa kú ló ṣe ń dífá ọ̀rọ̀ọ̀rún. Kì wá ń ṣe ifá ọ̀rọ̀ọ̀rún nísìnyí. Ifá ìgbàkígbà òun ni wọ́n máa ń dá. Ṣé rí, tí a bá ti jẹ́ kó sú wa báyìí, tí a ti jẹ́ kó rẹ̀ wá, a ti fún àwọn ẹni tí wọ́n ní kí ó má dà fún wa, a ti fún wọn ní agbára nìyẹn. Ẹ má dẹ̀ jẹ́ kí a máa rò bí ẹni pé nǹkan ṣe wá, wá nítorí à ń sunkún àbí à ń ronú. Ẹ má ronú, ẹ má sunkún nítorí pé ẹkún yẹn kọ́ ló máa solve problem. Ṣé rí, ìrònú yẹn kọ́ ló máa mú nǹkan tó wà níbẹ̀ kọ́ ló máa mú kúrò. Solution òun ló important. Láti ara ẹ̀ náà ni wípé àwọn iṣẹ́ tí ẹ bá rí, ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa ṣe. Àwọn èyí tá mọ̀ wípé kò wúwo, kò lágbára, kì í ṣe nǹkan tí ó jẹ́ wípé ó jẹ́ kíní. Ẹ̀yin náà ẹ ti mọ iṣẹ́ tí ẹ máa wò pé, "Ah, iṣẹ́ yìí mo lè ṣe fún ara mi. Ah, iṣẹ́ yìí má jẹ́ kí n ṣe too no jù. Lóòótọ́ ọkàn mi mú, àmọ́ ẹ jẹ́ kí n pe àwọn tí wọ́n lè bá mi ṣe." Kò matter kó jẹ́ ẹni tó fi iṣẹ́ lẹ̀ náà lẹ máa pè. Tẹ bá ní èèyàn tó ń ṣiṣẹ́ fún yín, tí ó bá wù yín láti bá sọ pé iṣẹ́ báyìí, iṣẹ́ báyìí mo fẹ́ kí ẹ bá mi ṣe. Tẹ bá fẹ́ sọ bẹ́ẹ̀ o, tí ẹ bá dẹ̀ fẹ́, ẹ lè pe ẹni tó fi iṣẹ́ lẹ̀, ẹni kó bá yín ṣe. Wọ́n á gba owó. Bẹ́ẹ̀ pè mí, èmi ó gbowó. Wọ́n á gba owó iṣẹ́ tí wọ́n máa bá yín ṣe. Kì í ṣe bẹ́ẹ̀ gangan kọ́ ni mò ń lọ. You too, you can do it yourself. Ẹ mọ̀ bóyá tí ẹ bá fọwọ́ ara yín ṣe gan, Ọlọ́run lè gbàdúrà yín gan kó jẹ́ ju kí ẹlòmíì bá yín ṣe lọ. So ẹ jẹ́ ká máa gbìyànjú ẹ, ká má jẹ́ kó sú wa. Ibi tí mò ń lọ gangan nìyẹn tí mo fi ń sọ ọ̀rọ̀ tí mò ń sọ látẹ̀ẹ̀kan. Ẹ má jẹ́ kó rẹ̀ wá. Mo ṣe eléyìí kò jẹ́, ó ti sú mi jèrè. Ẹ wá relent. Ah, tẹ bá dákẹ́, tara yín máa bá yín dákẹ́. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣé rí ẹni tó ń ṣe ìṣègùn lójú méjèèjì, babaláwo tó jẹ́ pé wọ́n gbọ́, wọ́n gbó dáadáa, tí wọ́n mọṣẹ́ dáadáa, pásítọ̀ tó ṣe kíní gidi, àti wòlíì àti àlfà, kò sí ẹni tó mọ̀ pé eléyìí ló máa jẹ́ fún mi. Oníkálukú gbìyànjú iṣẹ́ oní oríṣiríṣi, oríṣiríṣi. Èyí tó wá ṣe tó wá pick yẹn ló mọ̀ pé, ah, eléyìí jẹ́ fún mi. Ẹ jọ, èyí tó jẹ́ fún Táyé ó lè máa wá jẹ́ fún Kẹ́hìndé. Ipò jẹ́ àmúṣe ó dáhùn fún mi. Ìyẹn ò mean pé kó dáhùn fún ẹlòmíì. That is why lẹ ṣe máa ń rí ẹlòmíì tó máa sọ pé, "Ah, bó ṣiṣẹ́ fún wọn, ẹlòmíì báyìí kó jẹ́ fún wọn. Ah, mẹ́ta lọ kò ní ṣiṣẹ́ fún àwọn." Nítorí pé Táyé àti Kẹ́hìndé wọ́n yàtọ̀ síra wọn. Bẹ́ẹ̀ náà lórúkọ wọn ṣe yàtọ̀ síra wọn. Ṣé ó yé yín? So àmọ́ ẹ̀yin lẹ ní jẹ́ kó sú yín. Tẹ bá ṣe eléyìí, ẹ gbìyànjú tòun náà. Ẹ má wo wípé bóyá pé kíní, ẹ dẹ̀ jẹ́ kí n sọ nǹkan kan. Ẹ má fi pé bóyá nínú èmi fún ara mi, iye iṣẹ́ tí mò ń fi sílẹ̀, most people ló máa ń sọ pé, "Ah, confirm ni." Bẹ́ẹ̀ náà la máa rí èèyàn tó máa sọ pé kò ṣe iṣẹ́ fún òun. Èmi ò ń parọ́ tán yàn jẹ. Kì í ṣe gbogbo wa ló máa ṣiṣẹ́ fún. Ṣé understand? Àmọ́ à ń gbìyànjú ẹ̀, a mọ̀ èyí tó máa jẹ́ fún wa ni. Ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ẹ má ronú o, ẹ dẹ̀ má sunkún. Nítorí nígbà tí ìgbádùn bá dé, gbogbo ìta tí rò, a wá bẹ̀rẹ̀ sí ní tẹ̀. Ìyẹn la tún máa rán. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Olórí iṣẹ́ tí mo ní mo mú wá fún wa lónìí, òun ni ẹ̀hún awẹ́bidànù àti ìṣọ́rí. Màá fi ìkẹta lé. Ọṣẹ ní awẹ́bidànù àti ìṣọ́rí. Màá wá fún wa ní àwúre ní lọ́fíńdà kan torí tí a bá mú ibi kúrò, kí a máa ṣe kíni, ká máa bẹ Ọlọ́run fún oore, kí oore náà lè wọlé wọ inú ayé wa. Kí ni nǹkan tí ẹ máa bá mi get? Ẹ máa bá mi get ẹ̀pà akún. Ẹ máa get ọṣẹ Ọ̀yọ́ funfun. Ẹ máa get àwo sóbì. Nǹkan mẹ́ta péré tẹ need nìyẹn. Báwo la ṣe máa ṣe? A máa, àti àgbọn. Yes, àgbọn. Ẹ ṣé, ó jẹ́ mẹ́rin. A máa get, a máa mú ẹ̀pà akún yìí, a máa bẹ gbogbo ara ẹ̀ dànù. A bẹ́ dànù. Èyí tó wà nínú ẹ̀ yẹn, a kó sórí ọlọ tàbí inú odó. Ẹ jẹ́ kí a gún, ká lọ̀ kó kúnná dáadáa. Tó bá ti kúnná, ẹ jẹ́ ká pò mọ́ ọṣẹ.
Omi àgbọn yìí la máa fi pò ó. Ṣó yé yín? Ẹ má jẹ́ ká joyè ọ̀ṣẹ́ kẹ́bọ jẹ. Àgbọn yìí, ẹ má jẹ fúnra yín, ẹ lè jẹ́ káwọn èèyàn bá yín jẹ tàbí kí ẹ sọnù. Àmọ́ kí á wò pé, ẹ jẹ́ kí n máa jẹ, bẹ́ẹ̀ ṣe domi yẹn kí ẹ wá jẹ, ẹ má jẹ, ẹ má joyè ọ̀ṣẹ́ bọ kẹ́bọ jẹ. So tẹ bá ti wá pò ó tó ẹ ti ṣe dáadáa, ẹ wá kó sínú àwo sóbì yìí. Àwo sóbì yẹn, àwọn àwo kéékèèké dúdú yẹn tí wọ́n máa fi ń gbé ìpèsè, òun ló ń pè ní àwo sóbì dúdú. Ẹ̀hẹn. So ẹ wá kó ọṣẹ yẹn sí inú ẹ̀. Tẹ bá ti wá kó sí, tó bá ti wá di alalẹ́ ni a máa ń wẹ ọṣẹ yìí. Alalẹ́ òun ni wíwẹ̀. Tó bá ti di alẹ́, ẹ jẹ́ kí, kò síbi tí a ti lè wẹ̀ o. If you like pé ẹ fẹ́ máa wẹ̀ ní inú ilé yín, ẹ lè wẹ̀. Tó bá yín pé ìta ni, ẹ lè wẹ̀. Tẹ bá mọ̀ wípé kò sí ààyè láti wẹ̀ níta tàbí backyard, ẹ lè wẹ̀ nínú balùwẹ̀ yín. Kò sí nǹkan tí ó fi ń ṣe èèyàn. Ṣé ó yé yín? Tó bá jẹ́ èyí tó ní ibi nínú ni màá sọ pé ẹ má wẹ̀ sínú ilé, ẹ wẹ̀ síta. So eléyìí kò fi ṣe èèyàn ní nǹkan kan rárá. Ẹ máa wá mú sí inú kànkàn. Kànkàn tuntun ìbílẹ̀ ni a máa fi ń wẹ̀. Kànkàn tuntun ìbílẹ̀. Tí ẹ bá ti kó sí inú kànkàn, tí ẹ bá ti mú díẹ̀ tẹ bù sí inú kànkàn, ẹ wá máa bẹ Ọlọ́run wípé mi ì fẹ́ ibi nínú ayé mi mọ́. Ọlọ́run ọba, mú ibi kúrò ní inú ayé mi. Mi ì fẹ́ wàhálà, mi ì fẹ́ ìdààmú. Ọlọ́run ọba, wá bá mi wẹ ibi kúrò nínú ayé mi. Tí mo bá ṣe ń fi kànkàn àtọṣẹ yìí wẹ̀, kí ibi kí ó máa kúrò ní inú ayé wa. A wá ṣe àdúrà síbẹ̀. Ẹ jẹ́ kí a gbìyànjú. Alalẹ́ ni wíwẹ̀. Tí ó bá wá ti di àárọ̀ ni a máa lo ti lọ́fíńdà yìí. Ẹ̀hẹn, báwo la ṣe máa ṣe iṣẹ́ onílọ́fíńdà yẹn? A lè ṣe gbogbo ẹ̀ papọ̀ o. Ẹ má bínú. A lè ṣe gbogbo ẹ̀ papọ̀ ní ìgbà tí a bá ti ń ṣe iṣẹ́ ọṣẹ yẹn. A lè ṣe òun náà papọ̀. Kí lẹ máa bá mi get lórí lọ́fíńdà yẹn? Ẹ bá mi get ewé òwú akẹsẹ̀, ewé òwú pẹ̀lú ₦1,000 new note tí ẹnikẹ́ni ò tí ì ná rí. ₦1,000 new note tí ẹnikẹ́ni ò tí ì ná rí. Bóyá bí a ṣe gbà ní bank, ṣé ó yé yín, níbi ATM, tí ẹ dẹ̀ mọ̀ pé new note ni, ẹ lè tọ́jú ẹ̀ kẹ́ máa ná. Ohun tí èèyàn kankan ò tí ì ná rí, tó jẹ́ pé àti bank, ṣé ẹ mọ̀ pé owó tí ẹ bá gbà láti bank, ìyẹn ti di ti tọ̀dọ̀ yín nìyẹn. Ẹ̀hẹn, kì í ṣe pé bóyá wọ́n fi ra nǹkan, wọ́n á rí pé new note ni wọ́n ti ná fún yín. Ẹ̀hẹn. So ₦1,000 yìí, ẹ máa yá, ẹ máa kó sórí ọlọ. Ewé òwú akẹṣẹ yẹn, ewé akẹṣẹ yẹn, ewé òwú akẹṣẹ, ẹ kó òun náà sí ibẹ̀. Ẹ wá lọ méjèèjì papọ̀, ẹ lọ dáadáa, á kúnná lẹ́mlẹ́mlẹ́mlẹ́mlẹ́m. Ẹ wá mú, ẹ get perfume tí ẹ like tó ní òórùn dáadáa, lọ́fíńdà tó lóòórùn gidi. Ẹ̀hẹn, ẹ wá da nǹkan tí ẹ lọ yẹn sí. A máa fi pa ojú àti apá lásán ni ní àárọ̀ kí a tó jáde nílé. Even tí ẹ bá lọ sí anywhere, kò matter. Ẹ ṣá make sure pé ẹ fi pa. Ẹ jẹ́ kí n tún ṣàlàyé lẹ́ẹ̀kan sí. Ewé òwú akẹṣẹ àti ₦1,000 new note tẹnikẹ́ni ò tí ì ná rí, ẹ jó o. Tó já sí pé kò sí ẹni tí ò lè lo iṣẹ́ méjèèjì tí mo fi sílẹ̀ yìí. Ṣé ẹ mọ̀ wípé kò sí jíjó nínú ẹ̀, kò dẹ̀ sí nǹkan dúdú nínú ẹ̀. Lẹ́yìn àwọn nǹkan tí ẹ máa rà, ẹ máa gún papọ̀ ni. So kò sí ẹni tí ò lè lò ó. Ọlọ́run á dẹ̀ kó jẹ fún yín. ₦1,000 new note, ẹ máa yá wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ máa lọ á kúnná. Then ewé òwú akẹṣẹ, ẹ máa lọ papọ̀ mọ́. Tẹ bá ti lọ tó ti kúnná lẹ́múlẹ́múlẹ́mú, ẹ wá dà sínú perfume tí ẹ mọ̀ pé ẹ like tó ṣe é ṣí, ẹ dà sí. So ẹ kàn máa mú, ẹ máa fi pa ojú àti apá, ó ti tán. Lágbára Ọlọ́run ọba mi òkè, á jẹ́ fún wa. Ṣé rí iṣẹ́ tí mo fi sílẹ̀ yìí, iṣẹ́ gidi ni. Ẹ̀yin náà mọ̀ wípé tí ẹ bá dé ibi tí ẹ máa ṣe, ẹ mọ iye tí wọ́n máa gbà. So ẹ gbìyànjú ẹ̀, Ọlọ́run ọba á dẹ̀ jẹ́ kó jẹ́ fún yín. Gbogbo ìwọ tí o wò wípé ibi wà nínú ayé ẹ, tó rò bí ẹni wípé bóyá gbogbo nǹkan láyé yìí tó ń ṣe ni ò kí ń jẹ́, no, kì í ṣe pé kò jẹ́. Àmọ́ èmi ní ìgbàgbọ́ nínú Ọlọ́run pé ní ọjọ́ ọjọ́ kan, A máa bá èyí tó máa mú tiwa pàdé. Nǹkan tí a máa lò tó máa jẹ́ tí inú wa máa dùn, tí ayọ̀ wa máa kún, a máa bá pàdé lágbára Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba á ṣíjú àánú wò yín, á ṣíjú àánú wò èmi náà. Ẹ má jẹ́ ká yé bu wa, wọ́n lè sọ̀rọ̀ sí wa, àwọn lọ́nà ẹnu wọn. Ohun tó bá wù anybody ló lè fi ẹnu wọn sọ. Nǹkan tó bá ti wù ẹ́ lẹ́nu ni kó fẹnu ẹ sọ. Ọlọ́run á jẹ́ kó jẹ́ fún yín lágbára Ọlọ́run. Ó tún dìgbà kan náà. Èmi ọmọ yín náà ni Àyànfẹ́ Adéyínká. See you some other time. Ó dàbọ̀, love you.